Portable jọ̀wọ́ ara rẹ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n bá taari rẹ̀ sí ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní lẹ́yìn ọjọ́ díẹ̀ tí wọ́n kéde pé wọ́n ń wá Habeeb Okikiola tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Portable ló ti fara rẹ̀ lé àwọn ọlọ́pàá lọ́wọ́ báyìí. Ẹ̀ka iléeṣẹ́ náà tó ń ṣe ìwádìí ìwà ọ̀daràn CID èyí tó wà ní Pàǹtí ní ìlú Èkó ní Portable ti lọ jọ̀wọ́ ara rẹ̀. Benjamin Hundeyin tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti fi ìdí ìròyìn náà múlẹ̀ fún àwọn akọ̀ròyìn. Benjamin Hundeyin ní Portable ti jọ̀wọ́ ara rẹ̀ ní àgọ́ ọlọ́pàá tó wà ní Pàǹtí, á sì ké sí ọ́fíìsì wa ní ìpínlẹ̀ Ògùn pé kí wọ́n wá mú un. Ẹ̀rẹ̀ wọ́n ti gbé olórin náà dé olú iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Eléwéran ní ìlú Abẹ́òkúta. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn Ọmọlọ́lá Òdùtọ́lá sọ nínú àtẹ̀jáde kan pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn fẹ́ fi tó aráàlú létí pé Habeeb Okikiola tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Portable ti dé sí ẹ̀ka CID wa ní Eléwéran ní ìlú Abẹ́òkúta ní nǹkan bíi aago 1 kọjá ìṣẹ́jú 23 lọ́sàn-án ọjọ́rú ọjọ́ 19 oṣù kejì ọdún yìí. Wíwá rẹ̀ sọ́dọ̀ wa kò ṣẹ̀yìn ìwádìí kan tó ń lọ lọ́wọ́. A fi dá gbogbo aráàlú lójú pé a ó ṣe gbogbo ohun tó yẹ lórí ìwádìí náà lọ́nà tó bá òfin mu, a ó sì máa bun aráàlú gbọ́ bí ìwádìí wa bá ṣe ń lọ. Ṣáájú kó tó lọ jọ̀wọ́ ara rẹ̀ fún ọlọ́pàá lọ́jọ́rú ní Portable ti kọ́kọ́ sọ lójú òpó Instagram rẹ̀ pé òun kò mọ̀ọ́mọ̀ ṣe ohun tí wọ́n ń wá òun fún, àmọ́ òun ṣe wùwà kò tọ́nà nítorí àrùn ọpọlọ tó ń da òun láàmú. Portable sọ pé ilẹ̀ ti ta sí tí òun tí kò ti gbádùn, àmọ́ òun gba ìtọ́jú lọ́wọ́ ní ilé ìwòsàn. Láàárọ̀ ọjọ́rú, Portable kọ àtẹ̀jáde míì sójú òpó Instagram rẹ̀ níbi tí ó ti ń bẹ ìjọba ìpínlẹ̀ Ògùn fún ojú àánú. Ó ní: "Ọba láàánú, mò ń jáde lọ lónìí, sọ ogún mi di ìbùkún, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ fọhùn fún mi. Ìjọba ìpínlẹ̀ Ògùn, ẹ foríjì mí, ẹ̀rù tó bà mí ló mú mi kí n máa sá." Portable wọ gàù lẹ́yìn tó dá sẹ̀ríà fún àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ògùn kan tí iṣẹ́ gbé lọ sí ilé ọtí rẹ̀. Ìròyìn ní ìwé ilé ọtí náà ni àwọn òṣìṣẹ́ ìjọba náà béèrè lọ́wọ́ rẹ̀ kí òun àtàwọn ẹ̀mẹ̀wà rẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní lu àwọn èèyàn ọ̀hún. Lẹ́yìn náà ni àwọn òṣìṣẹ́ ìjọba ọ̀hún fi ọ̀rọ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá létí, tí ọlọ́pàá sì páńpẹ́ òfin mú àwọn ẹ̀mẹ̀wà rẹ̀, àmọ́ tí Portable fúnra rẹ̀ nà pápá bòrà. Ọdún Ayọ̀ Adélérè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.